Ó ṣe níjọ́ kan tó yẹ pé àtọ́jú oorun ti fún mi ní ìfọ́tí gbá mọ́ ojú.
Ẹ̀ ń sùn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, ó jí mi pẹ́pẹ́pẹ́, Yomi. Nọ́mbà yìí, kí ló wá lórí fóònù ẹ̀? Mo ní nọ́mbà wo? Ó ní nọ́mbà lágbájá. Kí n lè ṣàlàyé, ìgbájú ni.
Irọ́ ni o.
Wọ́n la fẹ́ ta sí. Wọ́n ní pé kí wọ́n yàwó, kí n fẹ́ yàwó. Meanwhile, ìyàwó tí mo fi sílẹ̀ ní òun pè mí gbogbo ìgbà. Wọ́n ní tó bá tẹ̀ bá ti bímọ sílùú òyìnbó, wọ́n á fún yàn níwèé. Wá ẹnìkan kí o fẹ́, kí o bímọ, tó bá ti gbàwé, wàá lè máa wá yọjú sí òun àtàwọn ọmọ.
Nígbà tí tí àlejò yín ò tí ì mọ̀ bẹ́ẹ̀ ọ̀tún ni kóun yà sí àbósì.
Tí ò Bẹ́ẹ̀ ni, tá à ń ja ogun yẹn lójú méjèèjì. Torí ogun ní ìlú yìí.
Ogun ní ìlú yìí.
Ogun ní ìlú yìí. Ṣe rí, wọ́n ní awọ fẹ́lẹ́ bonú
kò jẹ́ àríkùn àṣebí.
Àwọn nǹkan kan wà tó jẹ́ pé kò sí bí èèyàn ṣe fẹ́ ṣe tó, kò sí wà tí ọkùnrin lè wù láti fi tẹ́ obìnrin lọ́rùn tí àwọn ìwà yẹn bá wà ní ara obìnrin. Kò sí.
Tóbìnrin bá jẹ́rú èèyàn bẹ́ẹ̀, kò sí nǹkan tí ọkùnrin lè ṣe.
tó bá jẹ́rú èèyàn bẹ́ẹ̀, Níṣẹ́ ló dàbí ẹlẹ́dẹ̀ tí èèyàn mú kúrò nínú ẹrọ̀fọ̀, tí èèyàn fọ ara ẹ̀, tí èèyàn wá paṣọ sí lọ́rùn.
ẹrọ̀fọ̀, Ó sì máa padà lọ sínú ẹrọ̀fọ̀ yẹn nítorí àdámọ́ ẹ̀ ni.
Ìyẹn kan. Èkejì, àwọn obìnrin wa, ìwà tí wọ́n lè wù ní ilé ọkọ Nàìjíríà, tó bá délùú yìí, tó rí i pé ìlúbìnrin, òfin ìlú yìí fààyè gba àwọn láti jẹ́ gẹ́gẹ́ bí olórí, wọ́n máa ń ṣìwàhù ńgbà míì. Àwọn míì kẹ̀dẹ̀ rèé jẹ́ wípé ọ̀rẹ́, ṣe understand pé àwọn tí èèyàn bá rìn, irú èèyàn wo ni wọ́n jẹ́, influence wo ni wọ́n lè ní ní life wọn.
Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta níbi gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. A tún ti dé bí ìṣe tí a ti ṣe máa ń dé, bí a ti ṣe máa ń mú wá lọ́tùn ní ọlọ́kan òjọ̀kan. A máa fi àkókò yìí, a máa fi bá gbogbo àwa tí à ń bẹ ní diaspora sọ̀rọ̀ wípé ọdún ń bọ̀, gbogbo wa náà là ń palẹ̀mọ́ ọdún pé a fẹ́ lọlé ọdún, a fẹ́ lọlé ọdún. A ní fi ọdún yìí, a ní fi ṣe òpin, a dẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ṣùgbọ́n tí a bá ti ń ṣe ìrìn àjò lọ sílé, ọ̀rọ̀ Yorùbá kan wọ́n ní ojú lalákàn fi ń ṣọ́ orí. Ẹ jẹ́ kí a mọ ibi tí a máa rìn sí. Ẹ jẹ́ ká mọ àwọn tí a máa bá ṣe. Bẹ́ẹ̀ sì ni tí a bá mú àwọn ọmọ dání, ẹ jẹ́ kí ojú wa kó wà lára wọn ní gbogbo ìgbà. A ní dààmú, nítorí wípé gbogbo wa náà la rí bó ṣe ń lọ. A gbọ́ bó ṣe ń lọ lọ́tùn lósì. A ní bọ́ sọ́wọ́ lọ́wọ́ o. Ẹni tá a dágbére fún kò ní mọ ibi tí a lọ. Ààbò Ọlọ́run á sì máa túbọ̀ wà lórí tiwa. Orúkọ tèmi ni Taiwo Rasheed. Lónìí, àwọn àlejò tí mo mú wá, tẹ́ bá ń gbọ́ àwọn àgbà, Àgbà kò ń ṣe àgbà lọ́jọ́ orí nìkan, àgbà tí ó ṣe wípé ìrírí oríṣiríṣi náà ti bá pàdé nílẹ̀ àjòjì. Àti wípé pàápàá àwọn nǹkan tí a máa ń sọ lórí ètò yìí, òun náà ni wípé kì í ṣe pé àwọn ìlàkọjá àbí àwọn ìdojúkọ wa nìkan la máa ń sọ, àbí pé ìlú òyìnbó tiẹ̀ dùn. Ìlú òyìnbó dùn. Gbogbo wa náà la mọ̀ wípé kó tó di wípé ọmọ bẹ̀rẹ̀ sí ní rá, tí ń sáré káàkiri, àbí tá à ń fún lówó, tá à ń ránṣẹ́ kiri, ó máa nígbà kan tó ń dìde tó tún ṣubú. Àwọn nǹkan yìí là ń gbéyẹ̀wò lórí ètò yìí. Ló wá jẹ́ kí n tún ní àwọn àlejò ńlá, bàbá mi, ẹ̀gbọ́n mi, olólùfẹ́ lórí ètò yìí. Bàbá, ẹ káàbọ̀ sí orí ètò tí a pè ní Bàbá àti Ìyá ní Diaspora.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Àwa nìyẹn sà, inú mi máa dùn láti rí yín sà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ bá mi dárúkọ yín fún àwọn tí wọ́n wò wá ńlé.
Ẹ ṣé. Fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, Ọlọ́run ọba Lédùmarè á máa wà pẹ̀lú gbogbo wa.
Àmín.
Orúkọ tèmi ni Àbáyọ̀mí Òbíjìmí, ẹni tí gbogbo àwọn èèyàn mọ̀ ní Baba Santos.
Baba Santos, mo ti máa ń gbórúkọ ẹ tipẹ́. Ẹ ṣé tí ẹ bá wa lálejò lórí ìkànnì yìí, Baba Santos. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Kí ló mú sábàbí Baba Santos wá? Okùn ṣáà ní gùn títí títí kó má níbi tó ti ń bọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ah, ọpẹ́ ní fọ́lọ́run.
Alhamdulillahi.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Olúwa ṣeun.
Ọpẹ́ ní fọ́lọ́run. Wọ́n ní tí èèyàn bá ń lọ sí ìrìn àjò, kò mọ tó máa bá pàdé ńbẹ̀.
Kò mọ nǹkan tó máa bá pàdé ńbẹ̀.
Bẹ́ẹ̀ni. Àwọn kan sọ pé Àìbùkì Ariwoọlá, orúkọ tó wuni
là ń jẹ́ lẹ́yìn odi. Nígbà tí tí àlejò yín ò tí ì mọ̀ bẹ́ẹ̀ ọ̀tún ni kóun yà sí àbósì.
tí ò Bẹ́ẹ̀ ni, tá à ń ja ogun yẹn lójú méjèèjì. Torí ogun ní ìlú yìí.
Ogun ní ìlú yìí.
Ogun ní ìlú yìí.
Bàbá Santos, ẹ di gbajúmọ̀ ńlá nínú ìlú tí ó já sí wípé mo fẹ́ lè ní àti City London àti inú Nottingham tá a wà yìí o, gbogbo kò síbi tí wọ́n bá ti dárúkọ yẹn tí ó já sí pé ẹ kò ń ṣe mímọ̀ fún àwọn ènìyàn.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Sà, ẹ dẹ̀ tún pèdè kan sí ẹ ní inú ìlú ò kọ́kọ́ rọrùn nígbà tí ẹ kọ́kọ́ dé.
Ilé tí mo tún gbà, èmi àti ẹnìkan tó bá ara wa pàdé, obìnrin ni. So òun ń ṣe minder. Tèmi, èmi kẹ̀dẹ̀ rí, tó bá pé kí ni hobby èèyàn, kí èèyàn máa dáná ni. So
Ẹ mọ̀nà dáadáa.
So tí n bá ti wá dé kitchen, tí n bá ti ń dáná, á jókòó, máa wo pẹ̀lú àwọn ọmọ tí ó ń Mójútó.
Bẹ́ẹ̀ ni, tó ń mójútó.
Màá débẹ̀, mo lè lo wákàtí 2, màá máa ṣe nǹkan mi wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Ó ṣáà máa ń wò mí. Ọjọ́ kan ló bá ní pé, ah, pé ẹ̀gbọ́n, pé ẹ ṣe wá ọmọ kan, obìnrin, tó jẹ́ pé a ti máa ràn yín lọ́wọ́, pé àgbà tí ẹ ti ń gbé ìgbà yìí, wọn ò rí kẹ́nì kankan kó wá ìgbà wo. Ó ní ẹ wò, mo ní kì í ṣe tó kàn ní ọ̀rọ̀ mi nìyẹn.
Ẹ má bínú sà, obìnrin tẹ́ ẹ̀ ń sọ yìí, òun náà gbalé síbi tẹ́ ẹ gbalé sí ni?
Òun ni ó gbalé, ó gba odidi ilé yẹn, wá sublet ẹ̀.
Ok, lẹ́yìn wá lọ gba ẹ̀kan bẹ̀. Ok, ó ti yé mi.
So along the line, a ṣáà bẹ̀rẹ̀ sí ní bára wa sọ̀rọ̀. Ó di pé wọléwọ̀de bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀. And nítorí ẹni tọ́lọ́run, ó jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó ràn mí lọ́wọ́. Torí pé Ìwé tí mo tún fi ṣiṣẹ́ lára àwọn tó ń gbé ọmọ wá sí ọ̀dọ̀ ẹ̀ tó sọ fún pé mo mọ̀ wípé wà láti fi ṣiṣẹ́ through ẹ̀ ni mo ṣe Ìwé yẹn wá.
Ọlọ́run tún mú mi wá.
So bàjẹ́ àtúnṣe bẹ̀rẹ̀ nìyẹn. Àwa bẹ̀rẹ̀ sí ní yímọ̀ ẹ̀, yímọ̀ ẹ̀, yímọ̀. Àmọ́ wọ́n ní kíní kan ló bá jà ò jẹ́.
Wọ́n lápá rẹ̀ gùn ju tó lọ.
Apá rẹ̀ ó gùn ju ìtàn lọ. Tó máa ní pé èèyàn nífẹ̀ẹ́ gbígbóná, pé ìfẹ́ gbígbóná, òun ọ̀dọ̀ mo ti experience ẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Ọmọ ẹ̀, nígbà tí èmi àti ẹ̀ta bẹ̀rẹ̀, ọmọ ẹ̀ ọmọkùnrin ni, ọmọ ọdún 3 ni nígbà yẹn. So mo ṣá tó lẹ́sẹ̀ pé gbogbo àwọn èèyàn bèèrè pé mi ni mo bí ọmọ yẹn.
Lẹ́ni ọmọ yẹn.
Jọ ń yí lọ yí lọ. But the problem ni pé tí n bá lọ síbi iṣẹ́ láàárọ̀, tí mo bá máa ṣetán ní aago 3, tí aago 4 bá kọjá kí n tó dé, wàhálà ni. Wàhálà ni. A ní mo ti wá obìnrin lọ.
Ok, pé pípẹ́ tẹ́ pẹ́ yẹn kì í ṣe pé bá bọ́ọ̀sì ń delay àbí nǹkan kan ṣẹlẹ̀.
Mo fẹ́ mọ̀ pé bọ́ọ̀sì delay.
Obìnrin míì lẹ wá lọ.
Obìnrin mi wà lọ.
Lọ́kàn rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ kí ọkùnrin sùn, kóbìnrin dẹ̀ jí, kó mú fóònù èèyàn, kó máa wo gbogbo àwọn tó pè àtàwọn tó pè ẹ̀ nǹkan kan.
Èèyàn lè díẹ̀ sá.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣe níjọ́ kan tó yẹ pé àtọ́jú oorun ti fún mi ní 40 gbá mọ́ ojú.
Ẹ̀ ń sùn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, ó jí mi pẹ́pẹ́pẹ́, Yọ̀mí. Nọ́mbà yìí kí ló wá lórí fóònù ẹ̀? Mo ní nọ́mbà wo? Ó ní nọ́mbà lágbájá. Kí n lè ṣàlàyé, ìgbájú ni.
Irọ́ ni o. Obìnrin fọ́ yín létí.
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tí n bá jẹ́ nìkan tó jẹ́ pé Ọlọ́run fún lẹ́mìí sùúrù, ọdún èmi náà gbọ́ sókè o. Nígbà tó jẹ́ lẹ́ẹ̀kejì, mo gbọ́ sókè. But mo wá wò pé ìlú obìnrin la wà. Olú ẹ̀kẹ́dẹ̀ rí, atẹ́gùn ló ń gbé èèyàn rìn. Kò sí nǹkan kan. Òun náà ní nǹkan kan o. A lọ sí ilé ìwòsàn. Wọ́n sọ fún mi nílé ìwòsàn pé tí mi ò bá sọ tó ṣẹlẹ̀ pé because trauma ni eléyìí. Tí n bá sọ tó ṣẹlẹ̀, wọn ò ní treat mi.
Nígbà tí wọ́n rí condition bí tó ti gbá yín yẹn.
Bẹ́ẹ̀ ni. Tẹ́ pé fún odindi oṣù kan mi ò lè bójú sóòrùn báyìí.
Ah, ah, kábíyèsí Ọlọ́run.
Àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àtún yíyan náà jẹ ayé jẹ. Gbà tó yá, mo tún wá change iṣẹ́. Mo bẹ̀rẹ̀ sí ní gba yẹn, wọ́n ṣẹ̀ kọ́ DLR, wọ́n ṣẹ̀ ṣe DLR sí Woolwich nígbà yẹn. So mo tún bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ DLR. A máa fọ train lálẹ́ ni, iṣẹ́ alẹ́ ni. So tó bá ti dàárọ̀, a máa ṣe tán. Wọ́n á sùn lọ́nu bọ́ọ̀sì níbi tó rẹ̀ mí dé. Bọ́ọ̀sì gbé mi kọjá bus stop, ẹsẹ̀ kí n sọ̀kalẹ̀. Ìgbà tí mo dé last stop, tí bọ́ọ̀sì bá yẹ ti dé last stop, àwọn drivers máa check gbogbo ní bọ́ọ̀sì wò. Tó wá rí mi ibi tí mo sùn, ah, mo ní mo sọ̀rọ̀ pé mo sùn gbàgbé. Ó ní okay, pé tó máa padà wá já mi. Mo délé, mo pẹ́ kí n tó délé.
Bẹ́ẹ̀ni.
Nítorí mi rí.
Again.
Again. Kì í ṣe pé bóyá kò mọ̀ láì dá ni o, bí kan ni.
Mo wá jọ́ kan, mo wá pè pé, "Look, ṣé inferiority complex ló ń bẹ́ jà ni, àbí low self esteem, àbí kí la lè pè é? O kì í ṣe ọmọge. Èmi náà kì í ṣe ẹni tó jẹ́ pé bóyá pé boys ni. Ọmọ tí ó bí, èmi mò ń tọ́jú ẹ̀ pẹ̀lú ẹ̀. Jọ, kí ni problem ẹ̀ náà? Àwọn ọmọ tí wọ́n bí, wọ́n ti ń ṣàbíamọ́ ní ọkọ." Mo ṣáà pé, mo bá sọ̀rọ̀. Pàtó dé, mo rí i pé no, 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 kò ní change. Mo ra kúrò ní ilé. Mo lọ gba ilé síbòmí. A ṣáà ṣe bẹ́ẹ̀ títí, títí, títí. Nígbà tó yá, mo kàn jáde sí pé bóyá other street, corner shop kan wà lẹ́gbẹ̀ẹ́ ilé mi, màá lọ sí kí n lọ ra nǹkan. Bí mo ṣe rí nìyẹn. Ló bá ní pé, "Ah, ṣé ibi tó kó wá nìyí, ìgbà wo kankan bẹ́ẹ̀ ṣe àfúrá ara pamọ́ sí nìyí." Mo dẹ̀ fi lẹ̀, mo ra nǹkan tí mo fẹ́ rà, mo jáde. Bí wá trace mi nígbà tí mi ń lọ sílé, ó ṣáà mọ ibi tí mò ń gbé yẹn. Ó dẹ̀ dé bẹ́ẹ̀. Ọjọ́ kan ló wá wá, mo tẹ̀lé pé ó ń ṣeré ní pè mí. Bá kan ilẹ̀kùn, bá sọ̀kalẹ̀, mo lọ ṣílẹ̀kùn fún un. Ó ní òun wá kí ẹ ni. Mo ní mi ò invite ẹ. Ó ṣáà force ara ẹ̀ wọlé. Meanwhile, èmi àti ọmọ kan a ṣẹ̀ pàdé ni. Ìyẹn wà lọ́dọ̀ mi. Bó ṣe rí ọmọ yẹn. Oúnjẹ tí mò ń jẹ lọ́wọ́. Ó gbé plate oúnjẹ yẹn, ó dẹ̀ dà lé mi lórí.
Ní pé wá bá yín nílé ọ̀dọ̀ yín.
Nílé ọ̀dọ̀ tèmi.
Ó tún wá ṣerú nǹkan báyìí, wá bá yín ní tẹ́ẹ̀sí ní ilé ọ̀dọ̀ ẹ̀ mọ́.
Pé ṣé ìtorí àwọn tó ń kó kiri mo ṣe fún sílẹ̀ nílé tí mo kó jáde nílé ìgbà wo kan. Mo ní torí sórí ara nǹkan tó ṣe ní ìsinyìí ló jẹ́ kí n kúrò. So ká má dènà pẹnu, ojú rí tó lù.
Ojú rí tó.
Ojú rí tó.
Sà, mo fẹ́ béèrè ìbéèrè kan bẹ́ẹ̀ kẹ́ ẹ tó tún tẹ̀síwájú, sà. Arábìnrin tá à ń sọ yìí, ẹ ti sọ mọ́rọ̀, ẹ ní kì í ṣe pé báyìí pé nǹkan kan wà lọ́wọ́ òun náà, òun náà ò ní nǹkan kan lọ́wọ́. Torí mo fẹ́ béèrè pé ṣé ọmọ onílùú ni? Torí ọmọ onílùú ló lè máa hùwà báyìí.
Nígbà yẹn kò ní nǹkan kan.
Ok, màá tún wá fẹ́ béèrè ìbéèrè kan sí, sà. Ọmọ ìlú wo ló jẹ́ gangan? Ṣé ìlú Nàìjíríà tàjọ wa náà ni?
Bẹ́ẹ̀ni.
Ọmọ ìlú Nàìjíríà ló ń hùwà bẹ́ẹ̀ ṣe ń sọ yìí.
Èdè kan náà la jọ ń sọ.
Yorùbá tún ni. Obìnrin Yorùbá ló ń fọ́ yín létí.
Bẹ́ẹ̀ni. Kódà ọmọ ẹ̀ tí mò ń tọ́jú, bàbá ọmọ yẹn, kò sí bá ṣe lè sọ̀rọ̀ kan ní Nàìjíríà, ìlú mọ̀ọ́ká ara àwọn celebrity ta ní Nàìjíríà ni.
Ìyẹn ọmọ kékeré tẹ́ ẹ bá lọ́dọ̀ ẹ̀ tó ń tọ́jú lọ́wọ́, celebrity ló bí fún.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí Ọlọ́run.
Ọmọ yẹn, wọn àti bàbá tó bí wọn àti ìfojú kan bá rárá báyìí rí.
Ẹ̀yin ló mọ̀ ní bàbá.
Èmi ló mọ̀ ní bàbá.
Ah. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni fún Ọlọ́run.
A dúpẹ́. Ohun tí ẹ̀yin Ọlọ́run fi ṣe sábàbí ká gbé ètò yìí kalẹ̀ ni. Torí wípé ẹ wo ohun tí ẹ̀ ń sọ látàárọ̀, látìgbà tèmi ti mọ̀ yín sà, mi, tí wọ́n bá, téèyàn bá sọ létí mi pé bàbá ẹ̀ ti la nǹkan tó tó báyìí kọjá, màá ní kò sọ̀rọ̀, kò sí nǹkan tó jọ.
Ọpẹ́ ni fún Ọlọ́run.
A dúpẹ́, a dúpẹ́. Sà, ìgbà tí ìyípadà wá ń dé, ṣé nígbà tí ẹ kúrò ní London City ni, àbí nínú ibẹ̀ náà ni Ọlọ́run ti wá change story yẹn tí gbogbo ẹ fi wá ń dùn títí dòní tá a fi rí báyìí?
Ẹ ṣé. Ṣé rí, tí n bá ní kí n máa sọ ọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀, a máa pẹ́ lórí ètò yìí.
Bàbá, ohun tá a fẹ́ gbọ́ nìyẹn. Ẹja ẹ sáà sọ̀rọ̀ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá tiẹ̀ ní fàágùn títí ẹ tún jẹ́ ká gbọ́ díẹ̀. Àwọn èèyàn fẹ́, wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́, àwọn èèyàn fẹ́ kọ́gbọ́n.
Ní ìgbà tí gbogbo wàhálà yìí pọ̀, Mo wá wò pé ṣé mo ṣe fẹ́ máa bá lọ nìyí? Ok, ìlànà wo ni, báwo mo ṣe fẹ́ rìn láti gbéwèé wọlé? Ó kù bí ọdún kan tí ó máa change láti pé ìwọ tó bá ti hámọ̀ ju pé overseer kó tó fẹ́ gbàwé ìgbà yẹn, ọdún 14 ni. Ó kù bí ọdún bíi mélòó kan kó pé 14 tí mo dé ni wọ́n fẹ́ yí òfin yẹn padà sí 20 ọdún. Kí la lè ṣe o? A sáré kàbàkàbà kàbàkàbà kàbà. A ṣáà ṣe wá ọdún bíi 2 tó kù ní àrùnmọ̀jẹ. Along the line, wọ́n ní ibi tí èèyàn bá bá rìn dé tí a fi bá olórí ẹ̀ pàdé, tó bá kù ìṣẹ́jú, tó bá bẹ̀rẹ̀ rìn yẹn ní àárín ìṣẹ́jú kan, ó máa
pàdé olórí bẹ́ẹ̀.
Olórí ẹ̀. Tó bá dẹ̀ tí pàdé olórí ṣetán,
kéèyàn máa fi 20 ọdún rìn, 20 ọdún kó máa fi rìn, kò ní tí ì pàdé ẹ̀.
Ṣáà ní pé ok, ọgbọ́n la fẹ́ ta sí. Wọ́n ní pé kí wọ́n yàwó, kí n fẹ́ yàwó. Meanwhile, ìyàwó tí mo fi sílẹ̀ ní òun pè mí gbogbo ìgbà. Wọ́n ní tó bá tẹ̀ bá ti bímọ sílùú òyìnbó, wọ́n á fún yẹn níwèé. Wá ẹnìkan kí o fẹ́, kí o bímọ, tó bá ti gbàwé, wàá lè máa wá yọjú sí òun àtàwọn ọmọ.
Ẹ sà, ẹ má bínú. Àwọn mọ́mì tí wọ́n wà nílé ni wọ́n ń pè yín fún nírú ìmọ̀ràn bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀.
Ah, ó mà ṣe o.
Bẹ́ẹ̀ ni.
Obìnrin rè, obìnrin rè.
Tọ́ bá ní pé Ọlọ́run fún yàn níyàwó èèyàn, pé Ọlọ́run fún yàn níyàwó èèyàn, ìyàwó tọ́lọ́run fún mi ni. Torí pé obìnrin bíi tiẹ̀ ó ṣọ̀wọ́n.
Obìnrin bíi tiẹ̀ ṣọ̀wọ́n.
Ó ṣọ̀wọ́n, ó ṣọ̀wọ́n, ó ṣọ̀wọ́n, ó ṣọ̀wọ́n. Mo wá sọ fún un, mo ní pé gbogbo tó ń sọ yìí, bó ṣe wù ẹ́ lọ́kàn ni. But n tó wà nílùú yìí, tí n bá lọ sọ pé bóyá mo fẹ́ ìyàwó, mo bí ọmọ, ẹ̀yin tí mo fi sílẹ̀ yìí máa gbàgbé yín. Kò sí bí mo ṣe fẹ́ ṣe, ó dẹ̀ ṣe rí nìyẹn. Àfi tí a bá fẹ́ máa tanra wa jẹ lókù. Ìyàwó tí mo tó ní ìwé lọ́wọ́, tí mo torí pé kí n bá lè ní ìwé tá a fẹ́ra wa, tó bímọ fún mi, á mọ̀ wípé ìtorí pé kí n bá lè gbàwé ni mo ṣe wá jókòó tí òun.
Ẹ ṣe àjòkó tí òun.
So gbogbo owó tí mò ń pa, àjọ máa máa ná ni. Gbogbo bùkátà ẹ̀, àjọ máa máa ná ni. Iye wákàtí tí mo fi ń bá yín sọ̀rọ̀, mi ò lè bá yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Á wá di pé tí n bá fẹ́ bá yín sọ̀rọ̀, màá máa jáde tàbí máa lọ tira mi mọ́ ilé ìwé.
Mọ́bì kan, Àbí ìgbà tẹ́ bá wà níbi iṣẹ́ ní bírèkì.
Àbí ìgbà tí bá wà níbi iṣẹ́. Irú ayé wo nìyẹn? Tí n bá wá bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀, inú ẹ̀ tẹ́ wà nílé kò ní dùn. Ẹlẹ́dàá yín
Kò ní súre.
Kò ní súre, torí pé nǹkan tí a jọ sọ, torí pé èmi mo sọ wípé mo ń lọ ìrìn àjò, mo fẹ́ lọ ja ogun ni. Kì í ṣe bóyá pé ìyà ń jẹ mí nígbà tí mo wà Nàìjíríà. You understand? Mo ní iṣẹ́ gidi lọ́wọ́.
Kábíyèsí Ọlọ́run.
Ilé ni Ọlọ́run tí pèsè nígbà yẹn.
Ṣùgbọ́n èèyàn gbégbé ayé rọrùn.
Gbé ayé rọrùn. Mo ní clinic kékeré. Mo dẹ̀ ṣe ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba. So, but bọ́lá ṣe ní pé èèyàn máa
Gẹ́gẹ́ bí ọmọkùnrin, èèyàn á tún fà á lọ sókè pé kéèyàn tún jagun síwájú.
Wọ́n ní so mo ti máa gbé ìgbésẹ̀ tó ní kí n gbé yìí, máa yọ lẹ̀ o. Tí n bá dẹ̀ bẹ̀rẹ̀ sí, tí n bá ṣe bí mo ṣe ń ṣe tẹ́lẹ̀, ọkàn obìnrin ló ní, ó máa change later. Bí o tẹ fẹ́ change, àwọn ọ̀rẹ́ kọ̀ọ̀kan tí wọ́n bá gbọ́ pé ọkọ ẹ ti fẹ́ yàwó, ó ti bímọ sílùú òyìnbó, wọ́n bẹ̀rẹ̀ sí poison mind. Mo ní so torí èyí pé fẹ́ yàwó bímọ yẹn, kọ́kọ́ erase ẹ̀ kúrò, mi ò ní ṣe. Tó bá tó àsìkò,
Ọlọ́run máa mú wá.
Ìgbà tó lọ́run ṣáà ṣe, àṣà yímọ́, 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 yímọ́. Nígbà tí Gbé a gbìyànjú àti gbé wọlé bóyá bí ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin tí wọ́n ṣáà ní pé rárá, wọ́n ṣáà àti tásìkò ọjọ́ Ọlọ́run tí 20 ọdún pàpà pé. Ọlọ́run dáhùn.
Ọlọ́run padà ṣe é, Ọlọ́run ṣe é. Bọ́lọ́run dẹ̀ ṣe ṣe yẹn, kò ní bàjẹ́ láéláé.
Àmín.
A tún máa gòkè sí ni, a máa gòkè sí ni. Ah, bàbá, ṣe rí lórí ìkànnì tí a wà yìí, mo ti gba àwọn àlejò lóríṣiríṣi, ọkùnrin, obìnrin tó ti pọ̀ díẹ̀ sẹ́yìn, ṣùgbọ́n mi ò fẹ́ wà so emotional báyìí lórí àwọn interview tí mo máa ń ṣe pẹ̀lú bí mo ṣe ń ríra mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ah, ó ga o, ó ga o. Ẹ̀yin, Ọlọ́run á jẹ́ kí ẹ jèrè gbogbo wàhálà tẹ́ là kọjá.
Àmín.
Ẹ ní fi kúkúrú ẹ̀mí lò.
Àmín.
Ẹ dẹ̀ ní jẹ ọ̀rọ̀ náà nínú àárẹ̀.
Àmín.
Àwọn ìyàwó, ọmọ, pàápàá àwọn mọ́mì tí wọ́n fún yín nímọ̀ràn gbà yẹn pé kẹrin báyìí, kẹrin báyìí, báwo ni kí lẹ wá padà rí ṣe fún wọn?
Alágbára lọ́lọ́run.
Kábíyèsí Elédùmarè.
Alágbára lọ́lọ́run.
Kábíyèsí Elédùmarè.
Alágbára lọ́lọ́run. Ìyàwó mi padà ṣaláìsí.
Ah! Wọ́n padà ṣaláìsí.
Padà ṣaláìsí.
Ah! Kábíyèsí rẹ̀ Ọlọ́run.
Ó padà ṣaláìsí. Ṣé rí ilé ayé, ẹ ṣáà jẹ́ kí gbogbo ọ̀nà tí a bá mọ̀ láti fi ṣe rere ká ṣáà máa ṣe. Gbogbo ìgbésẹ̀ ẹ̀dá ní ayé, ó yé Ọlọ́run.
Gbogbo ìrìn àjò ẹ̀dá láyé.
Ó yé Ọlọ́run. Kìràkìtà kìràkìtà lákàn ṣe, lákàn ṣe. Bí òǹkàlùkù ṣe máa rin ìrìn ní ayé tí mo rò, tí mo dẹ̀ nígbàgbọ́ sí ni pé ká gbìyànjú. Kì í ṣe pé kí ẹ jókòó tẹ́tẹ́, kí ẹ gbìyànjú. Ìyànjú wa, ká máa gbà ládùúgbà pé k'Ọlọ́run bá wa dé ìyànjú wa ládé. Ọdún kejì tí ìyàwó mi ṣaláìsí ni mo gbàwé ìgbélú.
Ah! Lẹ́yìn ọdún 2 tí wọ́n ti lọ ní ọ̀rọ̀ ìwé ìgbélú ṣẹ̀ wá dé. Wọn ò dúró jẹ ọ̀rọ̀ yẹn. Ah! Kábíyèsí Ọlọ́run.
Tí máa sọ fáwọn èèyàn tó máa ní pé kí ni the only regret mo ní in my life, òun ni pé mi ò rí. Òun ni pé mi ò rí tó kú. Ìdájọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo àwọn èso tí Ọlọ́run fún mi látara ẹ̀ ni. Mo ṣe máa ń sọ̀rọ̀. Gbogbo èso tí Ọlọ́run fún mi látara ẹ̀, gbogbo wọn wà nílùú yìí.
Ọlọ́run ṣeun, ẹ ti mú gbogbo wọn wọlé.
Lágbára Ọlọ́run.
Ọlọ́run ṣeun. Ó wá dàbí pé àwọn fira wọn kalẹ̀.
Exactly.
Ah!
Nígbà tó jẹ́ pé ó fi ara ẹ̀ ṣe ìràpadà.
Ìràpadà fojú ọ̀nà kó là. Ah! Ó lágbára o. Ah! Bàbá Santos, ẹ kú làkọjá o.
Ìlàkọjá ni.
Ẹ kú ogun jíjà o. Ọlọ́run ọba á jẹ́ kí ẹ jèrè àwọn ọmọ yín o.
Àmín.
Ẹ̀yin, gbogbo wàhálà tẹ́ ṣe lórí wọn tí ẹ fi padà mú wọn wá sí ìlú yìí, ẹ ní kábàámọ̀ lórí wọn.
Àmín.
Ìyàwó yín náà tó jẹ́ obìnrin rere lọ́ọ̀dẹ̀ ọkọ, tí ó wá wò pé kóun fèrè òun sílẹ̀ fún ìrìn àjò yẹn kó ba lè tó rọrùn, Ọlọ́run bá kẹ́ wọn. Iwájú tí wọ́n dojú kọ, Ọlọ́run bá dúró tì wọ́n.
Àmín.
Ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kò ní bàjẹ́ o.
Àmín.
Ẹ kú ogun jíjà o.
Ogun ni o.
Ẹ kú ogun sa o.
Ogun ni.
Ẹ ní kábàámọ̀ ìgbésí ayé tó kù. Àlàáfíà ara, ẹ̀mí gígùn Ọlọ́run bọ̀ túbọ̀ àtúbọ̀ bá jogún ẹ̀ fún yín.
Àmín, àmín lórúkọ Jésù.
Mo mọ̀ pé màá tún fẹ́ gbé yín padà wá sórí ètò yìí, torí pé mo mọ̀ pé ẹ̀ ń ṣẹkù díẹ̀díẹ̀ ni. Ìdí tí mi ò dẹ̀ ní fẹ́ jẹ́ kí a sọ gbogbo ẹ̀ tán, pàápàá ti side ọ̀dọ̀ yín yẹn lónìí, ni pé gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, mo wà so emotional púpọ̀ jù lálẹ́ yìí, so ẹ jẹ́ ká dá dúró níbẹ̀ yẹn náà for now. Tí Ọlọ́run bá mú àǹfààní wá tí a bá pè é níjọ́ míì, à á fẹ́ tún continue ní side ọ̀dọ̀ tuntun. Ṣùgbọ́n sir, kẹ́ tó máa lọ, gẹ́gẹ́ bí àwọn nǹkan míì tí a tún máa ń ṣe ní orí ètò yìí, mo ní àwọn ìbéèrè bíi méjì tí màá bí yín kó tó di pé a parí ètò yìí. Èyí tí màá bí yín bẹ̀, mi ò ní lè bí yín mọ́, àbí kí n sọ pé màá béèrè lọ́wọ́ yín.
Okay.
Sir, gẹ́gẹ́ bí experience yín, ìlàkọjá yín lórí ọ̀rọ̀ obìnrin tí a sọ̀rọ̀ ẹ̀ tán yìí, ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ń ṣẹ̀ lábẹ́lé ní diaspora káàkiri?
Tó pọ̀, tó pọ̀.
Pàápàá àwọn obìnrin tí wọ́n ṣẹ̀ tún dénú ìlú, a rí nǹkan tí wọ́n máa ń bá, kò ń ṣe gbogbo wọn o. Àwọn obìnrin míín wà tó ṣe pé èèyàn máa máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, téèyàn á tó máa sọ pé tí èèyàn bá ń tán ayé wá, irú obìnrin báyìí mo tún fẹ́ bá pàdé, tí wọ́n wà nílùú òyìnbó, tí yòrò yòrò lóyìnbó kò jẹ́ kí wọ́n ṣìwàhù rárá. Ṣùgbọ́n àwọn tí a wá ń sọ yìí, pàápàá irú àwọn tí ẹ̀yin gbara wọn kọjá yẹn, kí lẹ rò pọ̀ farú àwọn ìwà irú ìwà àìbìkítà àbí ìwà àìlójútì báyìí?
Ẹ ṣé. Ṣe rí, wọ́n ní awọ fẹ́lẹ́ bonú
kò jẹ́ àríkùn àṣebí.
Àwọn nǹkan kan wà tó jẹ́ pé kò sí bí èèyàn ṣe fẹ́ ṣe tó, kò sí wà tí ọkùnrin lè wù láti fi tẹ́ obìnrin lọ́rùn tí àwọn ìwà yẹn bá wà ní ara obìnrin. Kò sí.
Tóbìnrin bá jẹ́rú èèyàn bẹ́ẹ̀, kò sí nǹkan tí ọkùnrin lè ṣe.
tó bá jẹ́rú èèyàn bẹ́ẹ̀, Níṣẹ́ ló dàbí ẹlẹ́dẹ̀ tí èèyàn mú kúrò nínú Ẹrọ̀fọ̀, tí èèyàn fọ́ ara ẹ̀, tí èèyàn wá paṣọ sí lọ́rùn.
ẹrọ̀fọ̀. Ó sì máa padà lọ sínú ẹrọ̀fọ̀ yẹn nítorí àdámọ́ ẹ̀ ni.
Ìyẹn kan. Èkejì, àwọn obìnrin wa, ìwà tí wọ́n lè wù ní ilé ọkọ Nàìjíríà, tó bá délùú yìí, tó rí i pé ìlúbìnrin, òfin ìlú yìí fààyè gba àwọn láti jẹ́ gẹ́gẹ́ bí olórí, wọ́n máa ń ṣìwàhù ńgbà míì. Àwọn míì kẹ̀dẹ̀ rèé jẹ́ wípé ọ̀rẹ́, ṣe understand pé àwọn tí èèyàn bá rìn, irú èèyàn wo ni wọ́n jẹ́, influence wo ni wọ́n lè ní ní life wọn. Ẹni tó jẹ́ pé bóyá ó ti délùú yìí láti bí ọdún gbọ̀nà gbọ̀nà sẹ́yìn, tí ó jẹ́ pé bóyá òun àtọkọ ò sí, bóyá ó ti lé ọkọ ní ilé, torí pé wọ́n believe pé tí a máa ti lé ọkọ kúrò lé, owó tíjọba máa máa fún wọn, ó máa gbé pẹ́ẹ́lí iye tí wọ́n ń fún pẹ̀lú nǹkan tó ń fún wọn lọ. So tó dẹ̀ yìí jẹ́ tẹ́ pé òun ni landlady, òun ni landlord, tó bá wá rí ẹnìkan tó ṣẹ̀ṣẹ̀ dé, tí èèyàn bá yẹn tó bá wá advice ó ń tọ̀hún yẹn, tó ń tọ̀hún yẹn bá wá yá rẹ̀ ní brain, tó náà bá follow, ṣe mọ̀ pé ìkà ó túbọ̀ ń pọ̀ sí i.
Bẹ́ẹ̀ ni.
So àwọn èèyàn wa, a ní láti bára wa sọ̀rọ̀, ká dẹ̀ wo bí tá a ti ń bọ̀. Pé èèyàn dé ìlú òyìnbó, èèyàn kò ní pé kí èèyàn dé ìlú òyìnbó kó dèrè. Torí àwọn àgbà máa ń sọ pé adé kò dèrè. Ọmọ tí wọ́n mú wá
Bẹ́ẹ̀ ni, láti oko.
Tó wá dé Èkó, tó rí tó rí gbogbo ẹ̀ tó ń ṣe yín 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 yín.
Tó wá Tójú wa là sódì.
Sódì. So òun ni.
Sà, ẹ ṣe, ẹ kú ohùn láti bí ìṣẹ́jú díẹ̀. Kí lẹ̀yin wá rò wípé A lè ṣe tó lè dẹ́kun irú àwọn ìwà báyìí? Lóòótọ́ o, gẹ́gẹ́ bí àwọn òfin tuntun tí àwọn ìjọba ìlú yìí ń gbé kalẹ̀, àti gbọ́ oríṣiríṣi pé bóbìnrin tẹ́ bá wò bí ọdún 2 3 sẹ́yìn sìn, a rí ìgbà táwọn ọlọ́pàá jáde tí wọ́n ṣèkìlọ̀ pé kóbìnrin kan sinmi àti máa pè àwọn ní gbogbo ìgbà sáwọn ọkọ wọn. Nínú àwọn òfin míì tá a tún gbọ́n sìn, òun náà ni wípé obìnrin tó bá ti ní òun ò kọ́kọ́ Ó ń padà lé.
ń padà lé.
Ṣé ẹ mọ̀ pé wọ́n ti ṣe díẹ̀ nínú àwọn kìíní, ṣùgbọ́n ní àwùjọ títí wa fúnra wa bá a ṣe wà yìí, kí lẹ tún rò pé kí a tún lè ṣe ká tún lè máa dẹ́kun irú àwọn ìwà yẹn? Gẹ́gẹ́ bá a ṣe sọ, kò ń ṣe gbogbo obìnrin o, ṣùgbọ́n iná ń jó àwọn ọkùnrin míì lábẹ́nú nínú ilé lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọn ò mọ ohun tó ń fẹ́ ṣe.
Àwọn obìnrin náà ni a tún máa bá sọ̀rọ̀. Irú ètò tẹ́ gbé kalẹ̀ yìí, ara ẹ̀ náà ni.
Yes, sir.
Then mo dẹ̀ tún fẹ́ káwọn obìnrin wa kán ronú, kán wo àṣà àti ìṣe wa, because bí a ṣe ń gbé ní Nàìjíríà pé ọkọ àti ìyàwó, ọkọ ni olórí ilé, wọ́n á ní ọkùnrin ní orí, ìyàwó ní ọrùn. Tí ò bá sórí, ọrùn ò lè dúró. Tí ò bá sọ́rùn, orí náà dẹ̀ lè dúró. Nígbà tá a dẹ̀ wà nílé, àwọn bá ṣe ń ṣe. Kódà kí ìyàwó máa gbowó ju ọkọ lọ, respect pé adé orí mi nìyí.
Ó wà ń bẹ̀.
Wà ń bẹ̀. But kẹ́sẹ̀ tá a bá ti dé ìlú yìí, bóyá atẹ́gùn ìlú yìí ni o, bí kan ni o, á kàn yí wa padà ni. But bó ṣe rí náà, a sì rí àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó jẹ́ pé èèyàn máa wí pé, "Ah, ṣé àná eléyìí ti Nàìjíríà dé ni?" Jẹ́ pé ìwà ò yí padà. Bó ṣe ń ṣe fún ọkọ ẹ̀ nígbà tó tó di pé wọ́n wọ̀ ìlú yìí náà ló sì ṣe ń ṣe. Kò kẹ́gbẹ́kẹ́gbẹ́, kò rìnrìn kùnrin, kò fi ojú pé ìlú obìnrin lòún wà. Ṣé you understand?
Bẹ́ẹ̀ ni sà.
A gbóúnjẹ fún ọkọ pẹ̀lú Àpọ́nlé.
Àpọ́nlé.
So
Kò ń gbọ́kọ lẹ́nu, wọ́n fọkọ lọ́kàn balẹ̀.
So òun ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó ń dé sí ìlú ìsìn yìí, kọ́ ló gbà wá ni. Gẹ́gẹ́ bí o ṣe sọ tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn adékòdèrè ni.
Ó dà, ẹ ṣé. Ẹ̀yin Ọlọ́run á túbọ̀ jẹ́ ká rí yín pẹ́. Ọlọ́run á jẹ́ á rí yín pẹ́. Ọ̀rọ̀ yín ò ní dàrú. Ẹ jẹ́ ká ṣe báyìí. Ìbéèrè tí màá fi kún ọ̀rọ̀ òun ni wípé, kí ló ṣe àwa èèyàn dúdú, pàápàá àwa tí a jẹ́ Yorùbá, tó ṣe pé àṣà àti ìṣe wa, pàápàá èdè, kò hàn lára àwọn ọmọ tí à ń bí sínú ìlú? Kì í wá ṣe àwa tí a wà ní diaspora nìkan. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn ọmọ míì tí wọ́n bí sí Nàìjíríà, tó ṣe pé ilé ni wọ́n wà, wọn ò wá sí abroad o, àti tún sọ Yorùbá àwọn ọmọ yẹn gan iṣẹ́ ló jẹ́ fún wọn, wọn ò lè sọ Yorùbá. Sà, à ń sọra wa nù àbí kí lẹ rí sà?
Wọ́n ní ọmọ tó gbàgbé ilé ni ó sọ àpò ìyà kọ́. Báwo ṣe pa òwe yẹn?
Bẹ́ẹ̀ ni, ọmọ tó sọ lẹ́nu ó sọ àpò ìyà kọ́.
Now, àmúkùn ẹrù ẹ wọ́.
Bẹ́ẹ̀ ni.
Olókè lẹ̀ ń wò.
Ẹ wò sàlẹ̀.
Nígbà tí a ti gba ìlàjú sí òdì ní gbogbo ẹ̀ tí ń rí báyìí, especially èdè wa. Ọmọ ọdún 4 tí ó sì yẹ kó wà ní abẹ́ ìyá ẹ̀, kí ìyá ẹ̀ sọ pé kí ìyá ẹ̀ máa kọrin fún un, kó máa fi èdè wa kọ orin fún un láti ìgbà tí wọ́n bá ti wà ní
ọmọ kékeré.
Ká máa fi èdè ara wa kọ orin fún, ká máa sọ̀rọ̀ sí létí, ká máa sọ èdè wa sí létí, kí bàbá àtìyá kí wọ́n má sọ òyìnbó, kí wọ́n máa sọ Yorùbá. Kò sí ẹni tí ó ń kọ́ ọmọ ọdún 4, 5 ní èdè pé bóyá kọ sílẹ̀ a ajá bí bàtà, rárá, kò sí. But sense wọn ó so sharp nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní tán kéré. Tẹ́ pé èdè tẹ́ bá ń pè fún wọn non pick.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Ọmọ tó bá máa láwùn, either kó pe bàbá tàbí ìyá. But ìwọ tí o wà nílé pẹ̀lú ọmọ tó jẹ́ bàbá àti ìyá, tẹ́ pé daddy, mummy lẹ̀ ń pera yín, automatically ọmọ yẹn, èdè tó kọ́ máa pè daddy, mummy ni. Ṣé daddy, mummy, ṣé ó jẹ́ èdè tiwa?
Kò ṣe tiwa.
So òun ni àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ tó ń ta wórobo torí kọ́ ọmọ wọn máa sọ òyìnbó, ẹ sọ Yorùbá sí ní ilé, ẹ wá lọ mú lọ sí iléèwé kó lè ba lè kọ́ òyìnbó. Àwọn tíṣà iléèwé náà a máa wọ́n á bẹ̀rẹ̀ sí ní kọ́ ní A for apple, B for ball. Ṣédè wa nìyẹn? Tí a bá fẹ́ kí èdè wa kí ó túbọ̀ máa lọ sí, tá a bá fẹ́ pa èdè yẹn run, láti kékeré, láti ọmọ ọwọ́ ló ti ká máa sọ èdè wa fún àwọn ọmọ wa. Ṣé wàá rí nílùú yìí, ìlú yìí wá worse. But nǹkan tí ò yí àwọn èèyàn wa ni pé tí a bá ń sọ èdè wa fún àwọn ọmọ wa, tó bá bẹ̀rẹ̀ sí ní sọ díẹ̀díẹ̀, tó bá bẹ̀rẹ̀ iléèwé, kò sí ni wọ́n á gbóyìnbó torí òyìnbó.
Dandan nìyẹn náà fi ń kọ́ wọn níléèwé.
Náà fi kọ́ wọn. But ẹ̀yin tí ẹ wà nílé, tí ẹ ń sọ, tí bàbá ń sọ òyìnbó sí ìyá, tí ìyá ń sọ òyìnbó sí ọmọ, ẹ wá fẹ́ kí ọmọ kó gbọ́ èdè yìí. Àwa gan fúnra wa a ti sọ èdè wa.
A ti sọ èdè nù, a ti sọ èdè, a ti sọ àṣà nù.
A ti sọ gbogbo ẹ̀ nù. Kọ́mọ jí láàárọ̀, kó má lè kúnlẹ̀ kó kí bàbá, kó kí ìyá, kí ìyá kí orí kí ọmọ, kó rí ọmọ wú. Kò sí gbogbo yẹn mọ́.
Ṣé ẹ rí sà, nǹkan ti ṣe wá nílẹ̀ ilẹ̀ aláwọ̀ dúdú gan-an.
Ẹyọ kankan púpọ̀.
Nítorí wípé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ẹ̀ ń sìn, àwọn nǹkan kan tí ó wá sórí ẹ̀mí mi ni wípé àwọn obìnrin tí a sọ̀rọ̀ wọn kọjá lọ yìí gan pàápàá, ṣé kìí ṣe ọ̀làjú ká máa kọ́ṣe àwọn ẹ̀yà mìíràn, ká máa kẹ́kọ̀ọ́ nípa àṣà àti ìṣe wa náà ló jẹ́ kí wọ́n máa ṣe wà hù?
Òun ni, kò sí nǹkan míì.
Nítorí sìn àwọn nǹkan kan tó tẹ̀ tí tó wá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà ń sìn, ṣé mọ̀ pé èyí tẹ̀sìn tún dálẹ̀ náà lára ẹni, nítorí nínú ìjọ ẹ̀sìn kan wà ní Nàìjíríà tá à ń gbọ́n sí tí wọ́n ní wọ́n ń kọ̀ fún ọmọ kó má máa dọ̀bálẹ̀ kí bàbá ẹ̀, pé kó máa nawọ́ sí bàbá ẹ̀ ni. Ìyẹn náà ń káàkiri lọ́wọ́lọ́wọ́ báyìí.
Imagine.
Tó sì já sí pé ìlú ilé mi àti ìjọ wà yìí, àwọn European yẹn, tẹ́ bá mú àwọn ọmọ yìí lọ sí school, ẹ̀ rí bí wọ́n ṣe máa fi èdè wọn fi bá àwọn ọmọ sọ̀rọ̀.
Ẹ lè rí ọmọ ìlú India tó pé ọmọ ọdún 3 sí 4 tí ò ní mọ èdè wọn sọ.
Tí ò ní mèdè wọn sọ, àti China àti ibi yòówù kó jẹ́.
Kò sí. And tó máa sọ pé ní Nàìjíríà, àwọn ẹ̀yà Ìgbò wọ́n sì better àwa Yorùbá. Àwọn ẹ̀yà Ìgbò
Bẹ́ẹ̀ ni sà.
àti kékeré ni wọ́n ti ń sọ èdè wọn sí ọmọ wọn.
Sọmọ wọn.
But àwa Yorùbá,
Ah, ọ̀làjú.
Nígbà tẹ́ pé a fẹ́ pé a fẹ́ kí èdè yẹn kó exist mọ́. Ẹ tó dàgbà, tẹ́ bá gbọ́, ẹ rí ẹ tó dàgbà gan tó bá ń sọ Gẹ̀ẹ́sì, tó ń sọ Gẹ̀ẹ́sì, Kò ní lo accent wa. A fẹ́ lo accent òyìnbó kán lè rò pé bóyá òyìnbó.
Pé òun flow.
Tó bá wá sọ̀rọ̀ lọ, tó bá wá pé bóyá kó pe orúkọ kankan tó jẹ́ pé Yorùbá ló pè é, tẹ́ bá rí bó ṣe máa bá yín pe orúkọ yẹn, inú á bíyàn. So Àwa Yorùbá, mi ò mọ̀, mi ò mọ̀.
Ọlọ́run. Mo ń bá ọmọ kékeré kan sọ̀rọ̀ lánàá, obìnrin ni, nígbà tí mo wà lẹ́nu iṣẹ́ lánàá. Kò tí lè ju báyà bí ọmọ 18, 19 years yẹn lọ, ó pọ̀ jù báyà bí 20. So ó wá béèrè lọ́wọ́ mi, ó ní ṣé, ó fòyìnbó béèrè pé ṣé Nàìjíríà ni mí? Mo ní bẹ́ẹ̀ ni. Ó kàn wá yí òun padà ni. Ó ní ṣé ẹ máa ń gbúròó lé? Mo ní mo ń gbúròó lé. Mo ní ṣé Nàìjíríà ni ẹ ni? Ó wá rẹ́rìn-ín, yẹ Nàìjíríà ni mí ẹ máa. So ó wá ń sọ̀rọ̀, ó sáà ń sọ Yorùbá yẹn kàtàkàtà. Mo wá ní òkè ẹ̀yìn, ṣé London ní ẹ bí ẹ sí? Rárá o, Nàìjíríà ni wọ́n bí mi sí o. Mo ní Nàìjíríà ni wọ́n bí ẹ sí lọ.
So wọ́n á fẹ́ lo accent òyìnbó láti fi sọ Yorùbá tí ò dẹ̀ jọra wọn.
tí ò dẹ̀ jọra wọn. Ṣé ẹ rí sà, lẹ́nu pé àwa náà ṣáà wà nínú ní diaspora yìí, mo ti tún lọ sáwọn ìlú mìíràn dáadáa tipẹ́tipẹ́ tá a máa ṣáà ń ṣèrìn àjò káàkiri. Ṣé rí tí ẹ bá débẹ̀ sà, kí ni mo tiẹ̀ ń sọ, ẹ̀yin náà máa ń travel dáadáa, ẹ̀ rí tó yẹ pé èdè wọn ló máa jẹ́ number one. Àti ẹ̀rọ àwọn míì tó ṣe pé tó bá sọ English wọn, kò ń ṣe pé wọn ò gbọ́, wọn á kọ́kọ́ máa wẹ̀ báyìí bíi pé wọn ò gbọ́ nǹkan tó ń sọ.
Mo rántí year
Wọ́n value èdè wọn yẹn.
Mo rántí year kan tí mo lọ sí Naija, Turkish Airways ni mo bá lọ. A kọ́ lọ sí Istanbul. Mo wá fẹ́ print wifi, so gbogbo nǹkan tó ń kọ èdè wọn ni.
Ẹ Mọ̀.
Èdè wọn Kọ́ wọn kọ́ English sí.
Torí èdè wọn náà fi kọ́.
Mo ṣáà nígbà tí mo struggle struggle, mo ṣáà manage pé ẹnìkan, mo print it out. Mo print it out tán, kí n load ẹ̀, mi ò lè load ẹ̀. Mo wá bẹ̀rẹ̀ sí ní lọ káàkiri àwọn tó jẹ́ staff wọn, mo wá bá wọn sọ̀rọ̀ pé mo sọ English sí wọn, ẹ jọ̀ọ́, ẹ bá mi load kíní yìí. Wọ́n á sọ fún àwọn ò gbọ́ English, kí n sọ èdè wọn.
Kábíyèsí Ọlọ́run.
Airport, for God's sake.
Kábíyèsí Ọlọ́run.
Àwọn tó jẹ́ pé ẹ rí i pé staff wọn ni wọ́n o, àwọn security wọn, àwọn airport staff wọn ṣá, wọ́n sọ fún mi pé àwọn ò gbóyìnbó.
Kò sí tìjú ń bẹ̀.
Wọn ti ju èdè wọn.
Èdè wọn yẹn ní títí wọn.
Èdè wọn ọ̀ kò gbọ́ Arabic. Òun ni.
Ah, nǹkan ti ṣe wá nílẹ̀ Yorùbá sà.
Kí ló sì pé president Russia, Putin.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí i pé ó address èèyàn ní English rí ni?
Èdè ẹ̀ ló ń gbé síwájú. Ẹni tó dẹ̀ máa translate ẹ̀, ó wà ń bẹ̀.
Wọ́n translate
Àwọn náà mọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ translate ẹ̀ bẹ́ẹ̀, wàhálà tí ń nìyẹn.
Tí China bá fẹ́ address èèyàn, èdè wọn ni. Bí India bá fẹ́ ṣe kí, èdè wọn ni. Ká accept pé English ni lingua franca wa ní Nàìjíríà, but a ní indigenous languages wa Tí ò gbọdọ̀ parun.
tí ò gbọdọ̀ parun. Tá a dẹ̀ gbọdọ̀ jẹ́ kí àwọn ọmọ wa náà máa mọ bí tí orísun wọn ti ń bọ̀.
Now, ẹ tó wá jẹ́ kí n tún sọ ọ̀rọ̀ fún yín. Ẹ lọ sí north, tí governor wọn ní north tó máa fẹ́ address àwọn èèyàn wọn pé wọ́n fẹ́ broadcast, Haúsá ni wọ́n máa sọ. Haúsá. Bí wọ́n fẹ́ ṣe budget ni o, wọ́n fẹ́ ṣe anything ni o, Haúsá náà máa sọ lórí rédíò.
Sir, if
Nísàlẹ̀ ní West, ntí gómìnà fi lè sọ Yorùbá ní pé àwọn ìyálọ́jà tí wọ́n á tẹ́rí sórùn tí wọ́n á lè ṣe campaign ló máa fi sọ Yorùbá.
ló máa fi sọ Yorùbá.
Ó fẹ́ make broadcast fún àwọn tí òun ṣèjọba lé lórí ní ìlú tí wọ́n ti ń sọ Yorùbá, wọ́n á bọ́ síbẹ̀, wọ́n sọ òyìnbó. Tá máa kó àwọn tó wà ní ilẹ̀ Yorùbá jọ, àjòjì tí a máa rí ń bẹ̀ tẹ́ pé kò gbọ́ Yorùbá, bóyá náà máa tó 5%.
Kábíyèsí Ọlọ́run.
Àwọn tí ò dẹ̀ gbọ́ òyìnbó, wọ́n á fẹ́ tó bóyá 50 sí 60%. Ẹ̀rẹ̀lẹ̀ ṣe ìjọba lé wa lórí. Ẹ sọ pé fẹ́ ẹ ka budget, ẹ kà ní English. Wáyé tí wọ́n fi lè kà ní èdè Yorùbá? So automatically, àwọn tí wọ́n bá ń bí ọmọ, wọ́n á fẹ́ kọ́ ọmọ wọn gbóyìnbó, ó mì pé Yorùbá èdè wa kò wúlò.
Ó ga o. Kò wúlò. Tó dẹ̀ bá ń lọ bẹ́ẹ̀, kò dáa o.
Ah, ṣe bẹ́ẹ̀ ni láwa yìí.
Ẹnu ẹ̀ láwa yìí.
Ẹnu ẹ̀ láwa yìí.
Bàbá mi, ẹ ṣeun, ẹ kú atótónu láti bí ìṣẹ́jú kan. Ẹ jẹ́ kí n fi ìbéèrè ẹyọ kan ká fi palẹ̀ mọ́ tí ètò tòní, ká tún á fi sí ọjọ́ míì tí a bá tún máa pè yín. Èyí tí màá fi kásá rẹ̀ ńlẹ̀ ni pé, bàbá, àwọn èèyàn lọ́tùn lósì wọ́n ṣàmọ̀ pé ilé làbọ̀ sinmi oko náà, pé tá a bá ṣe títí títí, bó tiẹ̀ já sí pé gbogbo wa náà kọ́ la ní ọkàn pé ilé làbọ̀ sinmi oko, àwọn míì ti tá tán pé àtòkọ́ àwọn àtàyè àwọn ibi táwọn wà náà ni. Ṣùgbọ́n àwọn èèyàn míì ní lọ́kàn pé kọ́lọ́n kó túbọ̀ tú ìlú Nàìjíríà ṣe o. Whatever bí Nàìjíríà bá ṣe ń lọ, bó bá tásìkò, àwọn padà lọlé. Ní látara bẹ́ẹ̀ tí wọ́n nẹ̀mí irú nǹkan báyẹn, gbogbo kálukú náà ṣáà ń dòde pé káwọn máa tọ́jú nǹkan sílé, káwọn máa rí nǹkan dé bá. Ṣùgbọ́n ará àwọn míì tó ṣe wípé wọn ò ní àǹfààní àti máa lọ lẹ́sìn nítorí ìdí kan sí kejì, bóyá ọ̀rọ̀ òwe àbí nǹkan kan, ṣùgbọ́n wọ́n ṣáà ń fi nǹkan pamọ́ síbẹ̀. Ṣùgbọ́n gbogbo project tí wọ́n ní wọ́n ń ṣe fún wọn yìí, gbogbo ẹ̀ náà kọ́ náà máa ń ṣe. Àbí pé kí ni ìmọ̀ràn tẹ̀lé fúnrú àwọn èèyàn bẹ́ẹ̀, pé ṣé kí wọ́n ó sinmi díẹ̀ ni, àbí ìgbà tí wọn ò tí lè máa lọlé, àbáwọn tó tiẹ̀ ti ń lọ gan náà tó ṣe pé tí wọ́n bá pẹ̀yìn dà lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, nǹkan ti tún dàrú?
Ẹ ṣe. Ṣe rí àwa tá a wà ní òkè òkun,
Yes, sir.
àdúrà pé kí a rí ẹni tí ẹ pé ó wà Nàìjíríà tí Ọlọ́run á rán sí yàn láti báyẹn ṣe nǹkan tí wọ́n fẹ́ kó ṣe ni. Ṣé gbogbo àwọn tó wà Nàìjíríà, wọn ò láàánú wa? Òótọ́ ọ̀rọ̀ ni, wọn ò láàánú wa. Mi ò dẹ̀ tún báwọn náà wí, àwa la sọ pé kán má láàánú wa.
Àwa la fira síròpò báyẹn fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká ẹ tàn mọ́lẹ̀ sí, sà.
Ẹ ṣe. Nígbà kan nílùú yìí, ọ̀rẹ́ mi kan ti sọ fún mi rí, "Ah, Yomi, kí ló ń ṣẹlẹ̀? Àwọn tó lọ lẹ́yìn ẹ̀, wọ́n kó mọ́tò mẹ́ta mẹ́rin wọ, wọ́n ti falé mẹ́jọ. Ṣé ìwọ ò ṣe nǹkan kan ni?" Ah, mo ní mò ń jẹun. Torí wípé àwọn tó jẹ́ pé wọ́n wà lù yìí, jẹ́ pé iṣẹ́ ọwọ́ wọn ò mọ́, tí wọ́n ò ṣe iṣẹ́ tí èlé ṣe pé bóyá pé ẹ̀ lè proud of. Mo understand pé
Ó yé mi sà, ọ̀rọ̀ yín yé mi dáadáa.
Jẹ́ pé wọ́n kàn ń gbá àwọn orí gbígbà àtorí tútù wọn.
Wọ́n fi ń kanra wọn.
Tó bá lọ sí Nàìjà, wọ́n á lọ bùgà bí ìgbà tẹ́ pé owó yẹn Wọ́n ń ṣàn ńlẹ̀ ni.
ó ń ṣàn ńlẹ̀.
So wọ́n jẹ́ kí àwọn tó wà ní Nàìjíríà kí wọ́n ti ní set up mind pé, ah, ìlú òyìnbó o, no. So Ẹni tí ó bá sọ fún, téèyàn bá fi fún èèyàn ní ₦50,000 ní Naija, a máa sọ fún ẹ pé èlò lélẹ̀ fún àwọn, and kí wọ́n kẹ́ẹ̀dẹ̀ ó mọ iye iṣẹ́ wákàtí tí wàá ṣe kó tó rí ₦50,000 yẹn.
kó tó rí ₦50,000 Nínú òtútù.
Nínú òtútù sí mi, bills tó àsan, bóyá owó tó ń gbà, ká sọ pé òkè nǹkan ti dà, èèyàn gba £2,000, ó dẹ̀ gbé, bóyá ó ń gbé one bedroom apartment tàbí two bedroom house, wọ́n san 1,000 plus ní 2,000 tó ń gbà ó lóṣù, ó san bí 1,000 plus, wàá jẹun, bills, iná.
Bills ẹ, council tax, kìíní kan kìíní kan, tó bá tún drive náà, ọwọ́ insurance wà ń bẹ̀, tax, maintain mọ́tò, repo sí mọ́tò.
council tax, tax, Now, at the end of the month, tó gba £2,000, gbogbo owó tí wà tó máa ṣẹ́kù fún ẹ á lè wà fi rí bóyá bíi £100.
Gbogbo ètò kù ti bá bills lọ.
Ó ti bá Bills lọ. You understand? Now, ìwọ tó wà pé wá tẹ́ pé bóyá òun ṣe ó gbá orí ẹ gbígbà torí tútù tó ń gbà, torí pé láàrin oṣù kan, oṣù 2, ó lè yìí ti rí bí £10,000, £20,000. Wàá kó lọ sí Nàìjíríà, wà lọ máa bùgà.
Àwọn èèyàn máa ń rò pé bó ṣe rọrùn fún wọ̀nyí náà lè gbogbo èèyàn ṣe máa rí ń bẹ̀.
So automatically, ẹ tó bá ń struggle, tó ń struggle pé okay, ẹ bá mi ṣe nǹkan kan sí Nàìjíríà, wọ́n máa wò pé, ah, ẹ bá ń bá nílé yìí, Náà ìbò wà bẹ́ẹ̀ náà.
á wà mí jáde.
So àdúrà náà la máa gbà pé kí Ọlọ́run kó fi àánú àwọn ará Nàìjíríà sí wa lọ́kàn, because kò sí like èmi o ní mo ti pass through ní orí ọ̀rọ̀ àwọn tó wà Nàìjíríà, mi ò lè trust anybody pé mo fẹ́ fún un ní nǹkan kan pé kó bá mi ṣe nǹkan kan.
Nítorí nǹkan tí ẹ ti rí kọjá.
tí mo ti rí Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rí ẹ tó yẹ pé bank manager ni, àti gratuity o, àti pension tí wọ́n ń san sí àkáǹtì, ó dẹ̀ tọ́ bọ̀, ó ná gbogbo owó mi, ó tún wá fi orúkọ mi yáwó ₦5 million ní báǹkì.
Kábíyèsí Ọlọ́run. Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ ni.
Ah.
Ṣé irú ìlú yẹn ni màá sẹ́ pé tí màá ti lórí ọ̀fẹ́ àfa máa kó Kó máa fi ṣe nǹkan kan.
owó fún àwọn èèyàn kan.
Ohun tí èèyàn lè ṣe, tí mo rò pé èèyàn lè ṣe, òun ni wípé téèyàn ò bá ti ní oore ọ̀fẹ́ láti lọlé, kí èèyàn ní dẹ̀ ní àkáǹtì sí Nàìjíríà, kó máa ra fi owó ara ẹ̀ pamọ́, kó máa fi ara ẹ̀ pamọ́, because at the end of the day, tó bá ṣe pé tó bá ní táyà pé òun fẹ́ ra lé, tó fẹ́ ra lé, ilé tó fẹ́ ra bóyá bíi 25 million, 50 million, tó bá ra fún ẹ̀ pamọ́, fún ẹ̀ pamọ́, with time, tó bá fọkàn, tó wà discipline, owó yẹn á pé. Ìgbà tó bá lóore ọ̀fẹ́ láti lọ, á lọ sí nǹkan tó fẹ́ ṣe. Ìgbà tó bá ṣe pé òun á máa fowó rán ẹnìkan nǹkan kan, Ṣé ẹ rí 50 million tó yẹ kó save, tó dẹ̀ ní oore ọ̀fẹ́ kó tó di kó lọ sílé, á ná times two 50 million yẹn, jẹ́ pé project tó lóun wọ́n bóun ṣe kò ní
máa ṣe. Kò dẹ̀ ní lójútùú.
Bẹ́ẹ̀ni.
Kò ní.
Kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe.
Kò sí ohun tó fẹ́ ṣe.
Tó bá ṣe akọjù, wọn á waste life ẹ̀.
Wọ́n á tún gbógun tì í.
Wọ́n á waste life ẹ̀. So Ọlọ́run nìkan ló lè gbà wá. Ọlọ́run nìkan ló lè gbà wá.
Kábíyèsí Ọlọ́run. Ẹ ṣé, adúpẹ́ lọ́dọ̀ yín sà, tí a pè yín, tí ẹ dẹ̀ jẹ́ wa. Ilé àti ọ̀nà yín kò ní í dàrú.
Àmín.
Bí ẹ ṣe filé sílẹ̀ tí ẹ wá join wa lórí ìkànnì Bàbá àti Ìyá ní Diaspora, ayọ̀ náà lẹ máa padà bá ilé.
Àmín, àmín.
Àwọn nǹkan tẹ́ ń wò lójú tó jẹ́ àwọn èso tí ó tara yín jáde, wọ́n ní dúdùn dúdùn ní ọsàn máa ń so, ìdùnnú ìdùnnú lẹ máa máa rí lára wọn.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ṣé, mo dúpẹ́ sà tí a pè yín, tí ẹ wò pé ta ló ń dún bẹ̀ yẹn.
Ọlọ́run ló ṣeun.
Ẹ ṣé o.
Olúwa ló ṣeun.
Ẹ̀yin, mo nígbàgbọ́ sí pé tá a bá tún pè yín gbà míì náà, ẹ dìde.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Ẹ ṣé, thank you so much, sir.
You are welcome.
Gbogbo ẹ̀yin tí ẹ ti ń bá wa bọ̀ láti bí ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́jú sẹ́yìn, ẹ ṣé, a dúpẹ́ lọ́dọ̀ yín. Gbogbo ìfẹ́ tí ẹ ní sí ètò Bàbá àti Ìyá ní Diaspora, tó ṣe pé tí ẹ bá rí wa ní ìta, ẹ ní olóòtú, ẹ tún wo bí báyìí, ẹ tún ṣe báyìí, gbogbo ẹ̀ pátápátá òun náà ni ẹ máa máa rí tó máa máa hàn ní orí ètò yìí. Àti wípé ẹ̀yin tí ẹ tún máa ń fi messages tí ẹ fi ń ránṣẹ́ sí wa, tẹ́ ń pè wá sí àwọn àkíyèsí kankan, gbogbo ẹ̀ náà ni à ń rí tí a dẹ̀ ń ṣiṣẹ́ lórí ẹ̀. Ṣùgbọ́n tí ó bá ti ń lọ bẹ́ẹ̀, àwa náà ní ìdí ìrànlọ́wọ́ yín. Ìrànlọ́wọ́ tí a fẹ́ lọ́dọ̀ yín òun náà ni wípé ẹ máa bá wa share ètò yìí, ẹ máa bá wa like, ẹ máa bá wa comment lórí YouTube wa, ẹ bá wa subscribe síbẹ̀, kí ẹ máa share fún gbogbo àwọn friends, àwọn ọ̀rẹ́, àwọn contact list yín. Ẹ polówó ètò yìí síbẹ̀, nítorí pé bí mo ṣe máa ń sọ, mo ní ẹ̀kọ́ pọ̀ lórí ètò yìí, a máa máa mú wá díẹ̀díẹ̀ ni. Ẹ wo nǹkan tí àwọn àlejò mi tí wọ́n ti ń bá wa sọ láti bí ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́jú sẹ́yìn. Ẹ wo ohun tí ojú ọmọ onílé ọlọ́nà, ẹ wo ohun tí ojú rẹ̀ bá pàdé nílùú àjòjì. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń bá a bọ̀, ẹ máa bá wa ṣe ètò yìí. Wọ́n ní kò kí ń dùn kó pọ̀, wọ́n ní kékeré báyìí náà ní ọbẹ̀ ọlọ́mọge. Ibi báyìí ni a fi àdàgbà ètò tí òní rọ̀ sí títí dìgbà tí èmi àti yín tí a ti máa máa pàdé. Orúkọ táyé mọ̀ mí sí náà ni mo sì ń jẹ́ o. Táíwò Rasheed lórúkọ tí èmi ń jẹ́. Èmi lọ́mọ òkè tá a lè gùn. Àwọn bàbá bàbá mi ní ajé ló máa ń gbé ní gùn o. Èyí tí a wí rèé, adánidúró ná. Ìpàdé tún di ọjọ́ mìíràn, ọjọ́ rẹ̀. Ẹ ṣeun o, ó dàbọ̀.